Naira Marley.
Thing is for the court to weigh facts and evidence before the court. And when the court sees that, well, I have discretion. The court has a inherent discretion to give bail to the accused. Thank you. The conditions are very liberal. We thank God has given him a very liberal condition, and we hope soon we'll be able to meet the conditions and we'll all go home. Oluwa Oreagba. The conditions that the court gave him 2 million naira in like sum, and a family member landed property in jurisdiction, which is Lagos State, and a level 10 officer. That's all. That's all. A level 10 officer, a civil servant, just two sureties, just two sureties. Very liberal condition. We thank the court for that.
Ó torí mi délé aláwo, yahoo boy babaláwo, ìwọ báwo, ó ti rẹ, ó jẹ́ yálé alágbo. The street dem show me love o, show me love o.
Everybody wey leave their time, wey take their time to come to this place today. God bless everybody. Òtítọ́ korò, ẹ̀yin youth, ẹ jára yín, ó ti yé yín, ẹ jára yín, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kan mú yín, ó kẹ́kú síbi òtítọ́, ó dájú pé kẹ́ máa lọ wà níbì kan pé ẹ máa lọ bora yín pé ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ jẹ́ kó mọ̀. God bless Nigeria.
We need freedom for Naira Marley. Naira Marley is a musician. Na him dey trend now, na him dey make people dey happy. Even me, na him dey make me dey happy. Even the dem no go say dem no dey dance zanku leg up. You no know, dem dey dance leg work, leg work. You no know. So all those kind things. Kọ́ba nǹkan tá a need lọ́wọ́ ìjọba, kó ṣáà bá wa fi Naira Marley lẹ̀. Because àwọn gan máa ń jó zanku, wọ́n ń jó leg work. Ṣé o ti gbowó oṣù? Mélòó la fẹ́ kà? So the next one tó jáde sí, am I a yahoo boy? Kó máa bá wa jó náà, kó máa arrest wa. You understand? So bó ṣe lọ gangan nìyẹn o. Free Naira Marley, free Naira Marley, free Marlian.
Tó lọ, àwọn fans Naira Marley ni o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ògo ògo Nàìjíríà ni. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má yẹ kó wọ mi o, ẹ filẹ̀ o. Tí ó wà sí àwọn ọmọ yìí náà, ó yé yín, ọlọ́rí náà ló mọ̀ fẹ́ anybody. Àyẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Kí lẹ rí? À ń lè gbé body, ó yé yín, ògo body wa tó bá ti dọ̀, ó yé yín, òun gan ló ń jẹ́ ká máa, ó yé yín, gbogbo àwọn kinní, àwọn fans làásọ, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Gbogbo Nàìjíríà bá wa bẹ̀ wọ́n o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run o, ẹ bá wa filẹ̀ o.
Naira Marley, ẹ gbọ́dọ̀ filẹ̀ náà torí pé ó ní ọpọlọ, ọpọlọ dẹ̀ fi ń jẹun. Ẹni tó wà lórí ilẹ̀ máa bá sọ̀rọ̀ pé ẹ mọ̀ kọ́ ṣàánú bí wèmí nísìn. Iṣẹ́ tá à ń kọ́ nísìn, kọ́nà ṣàánú yẹn náà, tẹ́yìn èèyàn bá ṣe freedom, ta ló fẹ́ ràn yẹn lọ́wọ́? Kò sí àmọ́ kọ́nà dẹ̀ ṣàánú yẹn náà ni kọ́ bá wọn sọ̀rọ̀. Ẹlòmíì ò lè jalè, so ọgbọ́n tó ní lórí òun ló fi ń jẹun. Tó bá jẹ́ pé ó ń gbébọn kiri, a lè sọ pé kò ní right láti, àmọ́ ó kàwé, nǹkan tó lè ṣe ló ti ń ṣe, so.
Torí èmi gan fúnra mi, I have graduate tó yẹ pé wọ́n ti jáde tí wọn ò ríṣẹ́ ṣe, tí ó ti yé bẹ́ẹ̀ yẹn, but Ọlọ́run ló kàn ní pé kán lọ kọ́ṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ tí wọ́n kọ́ òun ni wọ́n rí fi ń live. Ṣùgbọ́n gbogbo èèyàn náà kọ́ ló lè ní faradà rú ẹ̀, because irú tó fi jẹ́ pé yahoo pọ̀ yẹn, ó yà ó pọ̀ káàkiri yẹn, àìríṣẹ́ ṣe ló fà á. Ìjọba kan jọ, tó bá ti jẹ́ pé yahoo yẹn, torí kan sọ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń plus ẹ̀, tí ó bá ti jẹ́ pé bóyá ó mú plus mọ́, tó jẹ́ pé ọpọlọ ẹ̀ náà ló lò, kán bá wa fi ojú àánú wo Naira Marley.
Wọ́n fi sílẹ̀ ló máa dáa o, wọ́n fi sílẹ̀ o, torí èèyàn tiwa ni o. Kò sí ẹni tó wù náà kó máa hùwà tí ó tọ́. Ìgbà tí ò sí nǹkan kan náà ni ẹlòmíì ṣe ń hùwà tí ó yẹ kó máa hù. Irú èmi náà sí náà, abúlé mẹ́kànnì kò mo ti ń ṣiṣẹ́ ní ọ̀nà bá dá, kò sí nǹkan kan. Kódà gan aṣọ company wa gan la wọ̀ wáyìí. Ẹ rí i pé orúkọ wa gan wà lẹ́yìn, ọ̀gá gan ló tẹ̀ fún wa. Ìgbà tí ò sí nǹkan kan, iṣẹ́ tá à ń ṣe mẹ́ẹ̀ gan ṣe 1,000 a day. Marriage man dẹ̀ ni wá. 1,000 a day kí ló ká? Kò ká àwọn kan náà. Ìmọ̀ṣẹ́ Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kò fò lè sọ wa lójú. Bóyá nígbà tí ìjọba tuntun lẹ́lẹ̀ dúró yìí ń sìn tó búra fún wọn, bóyá dìrọ̀rùn fún wa. Kó ṣàánú wa Nàìjíríà, kó jẹ́ pé gbogbo nǹkan ilé ayé wa kó lè ní ìlọsíwájú.
Nípa ọ̀gbẹ́ni Naira Marley, èmi á sọ wípé nígbà tí òfin ti wà, kí òfin ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Tí ó bá jẹ́ wípé ó jẹ̀bi, òfin gbé. Àmọ́ tí ò bá jẹ̀bi, kí wọ́n má ṣe fi ìyà jẹ aláìṣẹ̀. Nítorí náà, kí wọ́n ṣe ìwádìí wọn kanlẹ̀kanlẹ̀ lórí ọ̀rọ̀ náà.
Orúkọ mi ni Muhammadu Jamiu Abdul Wahab. Yẹ́nì yahoo yahoo kọ́lá wọn ṣàánú wa ni. Kétékété tó sí láàrin ìlú ló ń kọ́ sí yahoo yahoo. Ojú kòkòrò pọ̀ jà àwọn ọ̀dọ́ wa sísìn lọ ni. Kété pé iṣẹ́ tó sí láàrin ìlú o. Mo fẹ́ tó tẹ́, mo fẹ́ tó tẹ́, wọ́n bá ti lélẹ̀ tó lo mọ́tò jìjì, òun náà fẹ́ lò. Òun ti ń kọ́ ọ̀sẹ̀ ní tó fi àwọn ọmọ obìnrin sísìn náà, àwọn náà tó wá ṣe kí ni, wọn ò fi làákàyè sí wọn ń ṣe. Wọ́n bá parí skul tẹ́ báyìí nísìnyí, iṣẹ́ ìfẹ́ kí wọ́n farabalẹ̀, kí wọ́n wáyé báyìí, wọn ò ní farabalẹ̀. Àwọn ìyàwó wọn máa balẹ̀, àwọn sì ń lo pátá wọn. Kì í ṣe pé ẹ wo ìnípa, kì í ṣe pé tíṣẹ́ yóò sí o, kì í ṣe tíṣẹ́ yóò sí. Ó ń kálukú ohun tọ́wọ́ mi ò tó, màá fi gọ̀gọ̀ fà á. Àwọn tó wà wájú, àwọn ni wọ́n ń wò wọ́n ẹni tí ń bẹ̀lẹ̀. Àwọn bí wàá táwọn ṣiṣẹ́ látàárọ̀ nísìnyí. Táwọn ṣe kí ni, láti àtàṣùpá àti yára láti ṣiṣẹ́. Àwọn fẹ́ owó kíákíá wọn fẹ́, kì í ṣe pé torí iṣẹ́ ni. Ṣé ní táwọn ṣe yóò ṣiṣẹ́ ni? Àbí ẹ̀kọ́ ni? Iṣẹ́ lòun náà, a sì mọ ohun tó kálukú ń fowó ọ̀kadà tí ń fi ń ṣe. Àwọn ò fẹ́ ṣe kí ni, àwọn ò fẹ́ ṣiṣẹ́ láti ṣe kí ni, láti jẹ ọrọ̀. Àwọn fẹ́ jẹ ọrọ̀ kíákíá ni. Ohun tèmi ni yahoo yahoo tó ń ṣe, kí pé torí iṣẹ́ o. Ojú kòkòrò ló pọ̀ jù.
Ẹ bá a fi Naira Marley lẹ̀, àgbà ó tán tó ń safẹ́ safẹ́fà sẹ́mu.